Lórí ìwọ́de òkú Mohbad, èyí ni bí ọlọ́pàá ṣe mú òṣèrébìnrin yìí jù ṣaháàmọ́. Òṣèrébìnrin ilé wa kan tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà nídìí eré tíátà, Omidan Òbíkọ̀yà Fúnkẹ́, ló sọ ìyà ńlá tóun jẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá ilé wa lẹ́yìn tí wọ́n mú un fún pé ó wà lára àwọn ọ̀dọ́ tó ń ṣèwọ́de nípa òkú olóògbé Ìléríolúwà Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad. Aláròye gbọ́ pé òṣèrébìnrin náà wà lára àwọn ọ̀dọ́ kan tí wọ́n ṣèwọ́de ìfẹ̀hónúhàn lórí ikú Mohbad nípìnlẹ̀ Ògùn nínú oṣù kẹsàn-án tó kọjá, ṣùgbọ́n táwọn ọlọ́pàá fọwọ́ líle mú un tí wọ́n sì jù ú ṣaháàmọ́. Káwọn ẹbí rẹ̀ sì tó mọ ohun tó ṣẹlẹ̀, ó ti dèrò ọgbà ẹ̀wọ̀n nípìnlẹ̀ Ògùn. Nínú àlàyé tí Fúnkẹ́ ṣe fún akọ̀ròyìn Sahara Reporters lẹ́yìn tó jáde lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n fi í sí ló ti sọ onírúurú nǹkan tójú rẹ̀ rí. Lára rẹ̀ ló ti sọ pé àtẹ̀jíṣẹ́ ọ̀rẹ́ mi kan ni mo rí lórí ẹ̀rọ ayélujára pé àwọn ọ̀dọ́ fẹ́ ṣèwọ́de ìta gbangba fún olóògbé Mohbad, tí mo sì tẹ̀lé wọn lọ sílùú Ìjẹ̀bú Òde ní gáràjì Ìbàdàn ní gbàgede tí wọ́n ti fẹ́ ṣe ìwọ́de ọ̀hún. Mi ò tiẹ̀ bá wọn kópa kankan lọ títì, ṣe lèmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi kàn jókòó tá a sì ń wòye nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn kọ̀ọ̀kan tiẹ̀ ń kọjá lọ, wọ́n ń kọjá bọ̀ ní tiwọn, ṣùgbọ́n èmi pẹ̀lú ọ̀rẹ́ mi jókòó sójú kan ni. Nígbà tó fi máa di nǹkan bí aago 3:30 lọ́jọ́ náà la orí àwọn ikọ̀ ọlọ́pàá kan tí wọ́n dé síbẹ̀, wọ́n fipá kó wa wọnú mọ́tò tí wọ́n gbé wá. Àwọn kọ̀ọ̀kan tiẹ̀ ń sá ní tiwọn, ṣùgbọ́n èmi ò sá rárá níwọ̀n ìgbà tí kò ṣẹbọ lẹ́rù mi. Wọ́n gbé wa dé tẹ̀sán wọn, ibẹ̀ ni mo sùn sí dọjọ́ kejì. Ìyà tí mo jẹ ní tẹ̀sán ọ̀hún pọ̀ gan-an ni o. Orí ilẹ̀ lásán ni mo sùn mọ́jú. Nígbà tí wọn kò fi mí sílẹ̀ làwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan lọ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ẹbí mi létí. Káwọn ẹbí mi tó dé tẹ̀sán ọ̀hún, wọ́n ti gbé mi lọ sí kóòtù tí wọ́n sì fẹ̀sùn ọ̀daràn oríṣiríṣi kàn mí níwájú adájọ́ ilé-ẹjọ́ tí wọ́n gbé mi lọ. Lára àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn mí ni pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹyẹ ni mí àti pé èmi pẹ̀lú àwọn kan gbìmọ̀pọ̀ láti da àlàáfíà agbègbè náà rú. Èyí àtàwọn ẹ̀sùn burúkú míì ni wọ́n fi kàn mí nílé ẹjọ́ náà. Kẹ́ẹ̀sì máa wò ó, onítíátà tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè nídìí iṣẹ́ yìí ni mí, ṣùgbọ́n pẹ̀lú ohun tí wọ́n ṣe yìí, wọ́n fẹ́ ba ìgbésí ayé mi jẹ́ rèé, nítorí pé ṣe ni wọ́n jù mí sẹ́wọ̀n láì jẹ́ pé mo lu òfin kankan. Béèlì 500,000 náírà ni wọ́n sọ pé káwọn ẹbí mi lọ mú wá, ṣùgbọ́n Ọlọ́run gba ògo nígbẹ̀yìn ohun gbogbo. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin onítíátà yìí sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.